Kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ti Ìyá Ìjọ Apostolic Faith ti Ìwọ̀ Oòrùn àti Àárín Gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ tèmi ni Adéoyè Ẹniọlá. Orí ẹ̀kọ́ wa lówùúrọ̀ yìí ni Ọlọ́run rọ̀ oúnjẹ sọ̀kalẹ̀ láti ọ̀run wá.
Orin àkọ́kọ́ tí a fẹ́ kọ ni a ó rí nínú ìwé orin wa ìkeje, nọ́mbà 7, Mò ń bá Jésù rìn. Lẹ́yìn tí atẹ́dùrú bá ti fún wa ní ohùn, a ó jọ kọ orin yìí papọ̀. Mo ń bá Jésù rìn ní ojoojúmọ́ lọ́nà mi gbogbo. Mo ń bá Jésù rìn, mo ń bá Jésù nìkan rìn. Ẹ ṣé o, a ó tún kọ orin kan sí i nínú ìwé 30, 30. A ó kọ ẹsẹ̀ kìíní àti ìkejì, lẹ́yìn náà ni a ó dìde dúró fún àdúrà. Atẹ́dùrú yóò fún wa ní ohùn o. Olúwa, àwa dúpẹ́ fún bùkún ọ̀fẹ́ tá ń gbà àti ìtọ́jú gbà gbogbo à ń yọ̀ nínú ilé rẹ̀. Olúwa, àwa dúpẹ́, Olúwa àtọpẹ́dá, ọpẹ́ fún ọ lọ́jọọjọ́. Jésù a yìn ọ́ lógo, àfi ìfẹ́ wa fún ọ, àjùbà rẹ̀ ọba wa. Jọ̀wọ́ jẹ́ kí ọkàn wa kún fọpẹ́ fún ọ láéláé. Olúwa, àwa dúpẹ́, Olúwa àtọpẹ́dá, ọpẹ́ fún ọ lọ́jọọjọ́. Jésù a yìn ọ́ lógo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù, a dúpẹ́, a yìn yín lógo láàárọ̀ yìí. Jésù wa gbọ́ pé àti yìn wa. Bí a ṣe ń lọ sínú ẹ̀kọ́ wa, gbàdúrà pé kó kọ́ wa, fún wa ní ọgbọ́n, kí òye ọ̀rọ̀ náà kó yé wa. Lẹ́yìn rẹ̀ ká di alábùkún fún lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni Ọlọ́run rọ̀ oúnjẹ sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Àkọ́sórí wa, ohunkóhun tí ẹ̀yin bá béèrè lé orúkọ mi, èmi ó ṣe é. Ìyìnrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 14. A fẹ́ kí gbogbo wa dìde dúró lẹ́yìn òǹkà méjì ká kà papọ̀ o. Ení, èjì. Ohunkóhun tí ẹ̀yin bá béèrè lé orúkọ mi, èmi ó ṣe é. Ìyìnrere ti Jòhánù orí 14 ẹsẹ̀ 14. Nísìnyí, a fẹ́ lọ sí inú ẹ̀kọ́ wa. A fẹ́ ká gbé Bíbélì wa kí a ṣí Bíbélì wa. Ibi kíkà wa ti òwúrọ̀ yìí ni a máa rí nínú ìwé Ẹ́kísódù orí 16 láti ẹsẹ̀ 1 títí dé 26. Ṣùgbọ́n a máa ṣe àwọn àyọkà orí ẹ̀kọ́ wa yìí ni. 1. Wọ́n sì ṣí láti Élímù, gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì dé ijù Sínì tí ó wà ní agbede méjì Élímù òun Sinai ní ijọ́ 15 oṣù kejì lẹ́yìn ìgbà tí wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. 2. Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì ń kùn sí Mósè àti sí Árónì ní ijù náà. 4. Nígbà náà ni Olúwa sọ fún Mósè pé, kíyèsi i, èmi ó rọ̀jò oúnjẹ fún yín láti ọ̀run wá, àwọn ènìyàn yóò sì máa jáde lọ í kó ìwọ̀n ti òòjọ́ ní ojoojúmọ́, kí èmi kí ó lè dán wọn wò bí wọn ó fẹ́ láti máa rìn nípa òfin mi bí bẹ́ẹ̀ kọ́. 12. Èmi ti gbọ́ kíkùn àwọn ọmọ Ísírẹ́lì, sọ fún wọn pé, ní àṣálẹ́ ẹ̀yin ó jẹ ẹran, àti ní òwúrọ̀ a ó sì fi oúnjẹ kún yín, ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run yín. 13. Ó sì ṣe ní àṣálẹ́ ni àparò fò dé, wọ́n sì bo ibùdó mọ́lẹ̀, àti ní òwúrọ̀ ìrì sì sẹ̀, Yí gbogbo ibùdó náà ká. 14. Nígbà tí ìrì tí ó sẹ̀ bolẹ̀ sì fà sókè, sì kíyèsi lórí ilẹ̀ ijù náà ohun ribiribi, ó kéré bí ìrì dídì ní orí ilẹ̀. 15. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì sì rí i, wọ́n wí fún ara wọn pé, "Kí li èyí?" Nítorí tí wọn kò mọ ohun náà. Mósè sì wí fún wọn pé, "Èyí li oúnjẹ tí Olúwa fi fún yín láti jẹ." Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé kí a gbé sí ẹ̀gbẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ Olúwa mìíràn tí a ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ nínú ìwé mímọ́. Kí Jésù ọmọ Ọlọ́run jọ̀ọ́ kó gbọpẹ́ wa. A rí pé ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n la òkun pupa já, Ọlọ́run sì fún wọn ní ìṣẹ́gun. A rí bí wọ́n ṣe kọjá nínú òkun yẹn ní ìyàngbẹ ilẹ̀ tí àwọn ọ̀tá wọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wọn, tọ́lọ́run rí gbogbo wọn àti Fáráò àti ogun wọn, tọ́lọ́run rì wọ́n sínú òkun pupa. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jáde pẹ̀lú ayọ̀, pẹ̀lú ayọ̀ ìṣẹ́gun sí òdì kejì. Inú wọn bẹ̀rẹ̀ sí ní dùn, wọ́n yin Ọlọ́run lógo, wọ́n fi ògo fún Ọlọ́run, ọpẹ́ wọn sì pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe máa rí fáwa náà o. Nígbà tọ́lọ́run bá ṣe nǹkan fún wa, tọ́lọ́run bá ṣe ìyanu, bóyá ṣe aláìní nǹkan tá béèrè lọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run fún wa, inú wa máa dùn, ayọ̀ wa máa kún. Bẹ́ẹ̀ ló ṣe rí fún wọn o. Ẹ rí àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ, inú wọn dùn pẹ̀lú ayọ̀ ìṣẹ́gun. A rántí pé nígbà tó kúrò nílẹ̀ Egypt lọ́hùn, ṣeéṣe kán pé oúnjẹ dání, kí wọ́n gbé omi dání. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń lọ ní ìrìn àjò wọn lẹ́yìn ọjọ́ kẹta, a rí pé omi tán, wọn ò rí omi láti mu, òǹgbẹ sì bẹ̀rẹ̀ sí ní gbẹ wọ́n. Ẹ̀yin ọmọdé, ṣebí bó ṣe máa rí fáwa náà nìyẹn. Bóyá tẹ̀lé mọ́mì wa jáde lọ, tá lọ sí ọjà, tá bá wà lọ́jà, tá bá ti rìn, tá ti lọ síwájú, tá ti lọ sẹ́yìn, a máa rí pé òǹgbẹ máa máa gbẹ wá. A máa máa sọ fún mọ́mì wa pé, "Mọ́mì, ẹ wá fún mi lómi, ẹ máa fún mi lómi." Ẹ máa rí pé a ò lè ṣe láì ní omi rárá. Bẹ́ẹ̀ ló ṣe rí fún àwọn ọmọ Ísírẹ́lì o. Wọ́n ti rìnrìn ọjọ́ 3, kò sì sí omi fún wọn láti mu. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kùn. Ó mà ṣe o. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ ó yẹ ká máa kùn bí? Rárá o. Ọlọ́run ò fẹ́ ká máa kùn nígbà tá a bá bọ́ sínú wàhálà, nígbà tá a bá wà nínú ìṣòro. Eléyìí tó máa tá máa fi máa kùn. Ọlọ́run fẹ́ ká sọ ìbéèrè ọkàn wa, ẹ̀dùn ọkàn wa. Ọlọ́run fẹ́ ká bá òun sọ. Ọlọ́run máa fẹ́ ká gbàdúrà, ká béèrè ohunkóhun tá a bá fẹ́. Ọlọ́run wa yìí máa ṣe fún wa. Bí wọ́n ṣe ń lọ, wọ́n wá kan omi, wọ́n kan odò, inú wọn dùn, wọ́n sáré, wọ́n lọ sí etí odò láti bu omi. Ó mà ṣe o. Nígbà tí wọ́n bu omi, wọ́n bu omi, wọ́n gbé omi sí ẹnu láti mu. Ah, ẹ̀yin ọmọdé, mo fẹ́ kí ọmọ kan sọ fún mi, báwo lómi yẹn ṣe rí lẹ́nu wọn? Yeah, omi yẹn korò. A rí pé ó korò fún wọn láti mu. Ǹjẹ́ ẹ̀yin náà ti mu nǹkan tó korò rí? Bóyá ọsàn kan wà tó ti, bóyá tó ti bàjẹ́ àbí ẹ ti bo lẹ̀ bí ọjọ́ 2 bí 3 tó ti wá kan téèyàn gbé sẹ́nu. Ǹjẹ́ ẹ lè mú bí? Rárá o, ẹ máa tú dànù ni. Bó dẹ̀ jẹ́ ọ̀pẹ òyìnbó náà ni, bóyá ó ti pẹ́ńlẹ̀ tá a bá fún wa, tá a rí pé kò ṣe é jẹ, a máa tú dànù. Bó ṣe rí fún àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn. Inú wọn bàjẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn. Ṣùgbọ́n Ọlọ́run wa, Ọlọ́run ìyanu, Ọlọ́run olùpèsè, Ọlọ́run tó máa ń tà ẹni wa, Ọlọ́run sọ omi di korò, omi tó ti korò, Ọlọ́run mú dùn. Omi yìí dùn. Àwọn ọmọ Ísírẹ́lì mu omi, inú wọn dùn, ayọ̀ wa kún. Bó ṣe rí fáwa náà nìyẹn o. Nígbà táwa náà bá wà nínú wàhálà, táwa náà bá wà nínú ìṣòro, Ọlọ́run ọ̀run máa ń sọ gbogbo wàhálà ayé wa, ó máa ń sọ di dídùn. Lówùúrọ̀ yìí, ẹ̀yin ọmọdé, bọ́lọ́run ṣe máa ṣe fún wa nìyẹn o. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Báwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe tẹ̀síwájú nínú ìrìnàjò wọn nìyẹn o. Wọ́n ṣe tún ń lọ, wọ́n ṣe tún ń lọ. Oúnjẹ tí wọ́n gbé dání nílẹ̀ Egypt tán fi kúrò ńbẹ̀, a rí pé oúnjẹ yìí ti tán. Bí bó ṣe máa rí fáwa náà nìyẹn o. Bóyá à ń lọ nínú ìrìnàjò pẹ̀lú ìyá àti bàbá wa, tá ra búrẹ́dì dání, a lè ra ẹlẹ́rìndòdò dání. Tí a bá ti jẹ tán, a máa rí pé ebi máa bẹ̀rẹ̀ sí ní pa wá. Bó ṣe rí fáwọn náà nìyẹn o. Ṣùgbọ́n nísìnyí, tẹbí tún ń pa wọ́n. Ọmọ kan láti ilé, mo fẹ́ kó sọ fún mi, kí lẹ rò pé ó yẹ ká ṣe o? Bí ebi ṣe ń pa àwọn ọmọ Ísírẹ́lì, kí ló yẹ kí wọ́n ṣe lásìkò yìí? Ó yẹ kí wọ́n gbàdúrà, nítorí Ọlọ́run ti pèsè omi fún wọn. Ọlọ́run ti mú wọn la òkun pupa já. Ọlọ́run tó ti ṣe gbogbo eléyìí fún wọn, ó tún ní agbára láti pèsè oúnjẹ fún wọn. Ṣùgbọ́n kàkà kan ṣe bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn. Kíkùn tí wá di àṣà wọn. Inú Ọlọ́run ò dùn sí wọn. Ọlọ́run ò fẹ́ ká máa kùn o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn. Ṣùgbọ́n Ọlọ́run tún ṣàánú. Ọlọ́run ṣàṣàánú. Ọlọ́run wá sọ fún Mósè pé Mósè pé kó wò ní àṣálẹ́ pé òun máa pèsè, pé òun máa fún wọn lẹ́ran. Àti ní òwúrọ̀ Pé òun máa fún wọn ní mánà tí wọ́n máa jẹ. Bẹ́ẹ̀ kò yé wọn, wọn ò mọ bí Ọlọ́run ṣe máa ṣiṣẹ́ ìyanu yẹn. Ìgbà tó di àṣálẹ́, ẹ̀yin ọmọdé, ṣé ẹ ti rí àparò rí? Ìgbà tó di àṣálẹ́, àparò fò wá, ó bo gbogbo ibùdó. Àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ti ń pariwo pé àwọn ò rí ẹran jẹ. Àparò yẹn dàbí ìgbà tá a bá ń jẹ chicken. Mo believe, mo gbàgbọ́ pé ẹ ti jẹ chicken rí. Ṣèbẹ́ rí bí chicken ṣe máa ń rí, bó ṣe máa ń dùn, bẹ́ẹ̀ ló ṣe rí o. Ẹ rí bí chicken, bí àparò yẹn ṣe bo gbogbo lẹ̀, tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní mú àparò, tán bẹ̀rẹ̀ sí ní pa á, tán jẹ ẹran, tínú wọn dùn, tọ́lọ́run pèsè fún wọn. Bọ́lọ́run wa ṣe máa ń ṣe nìyẹn o. Ọlọ́run tán àìní wọn. Nígbà tí ilẹ̀ mọ́, ṣe mọ̀ pé Ọlọ́run ti sọ fún wọn pé tó bá di àárọ̀ pé òun máa pèsè mánà fún wọn. Ìrì sẹ̀ láti ọ̀run bo gbogbo ilẹ̀. Nígbà tí ìrì yẹn ká sókè, wọ́n wá rí ohun náà, ó bí mánà tó ṣe ribiribi nílẹ̀. Wọ́n wá ń wò pé kí leléyìí? Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní wò, kí rèé, kí rèé? Wọ́n wá sọ fún Mósè. Mósè wá sọ fún wọn pé mánà nìyẹn tí Ọlọ́run pèsè fún wọn. Mánà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó. Tí ẹ̀yin náà lè rí, ẹ rí ọmọdé yẹn bó ṣe ń gbọ́n mánà, bó ṣe ń gbọ́n mánà yẹn tó ń pa, tó ń gbọ́n sínú abọ́. Ẹ rí ìyá yẹn náà bó náà ṣe ń kó mánà yẹn, bó ṣe ń kó nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní kó mánà yẹn. Mánà yẹn kí la lè fi wé nígbà tí wà yìí? Mánà yẹn dàbí flour. Ṣé ẹ̀yin náà ti máa rí, ẹ ti rí flour tá a máa fi ń ṣe puff-puff, tá a máa ń lò fún donut. Kò sí nǹkan tá a lè fi flour ṣe. Wọ́n máa fi ń ṣe cake, cake tó máa ń dùn dáradára, àkàrà òyìnbó, a máa fi ń ṣe meat pie. Bí mánà yẹn ṣe rí nìyẹn o. Oríṣiríṣi nǹkan ló lè fi ṣe. Wọ́n lè bọ́ kí wọ́n jẹ bẹ́ẹ̀, ó dára fún ara wọn. Wọ́n lè dín. Oh, Ọlọ́run aláàánú, Ọlọ́run tó mọ àìní wa. Ah, ẹ̀yin ọmọdé, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ lọ́wọ́ Ọlọ́run, tẹ́ bá ti ń sọ fún Ọlọ́run, Ọlọ́run máa máa pèsè fún yín o. Bóyá bẹ́ẹ̀ ṣe wà ń sìn, bóyá kò sí oúnjẹ tẹ́ máa jẹ ọ̀la lọ́jọ́ Monday, bí ẹ máa lọ sí school lọ́la, kò sí oúnjẹ tẹ́ máa jẹ. Ẹ ṣáà kúnlẹ̀ kẹ́ sọ fún Jésù pé Jésù, ìwọ tó pèsè mánà fáwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù, wàá pèsè fún mi. Ẹ mọ̀ pé Jésù máa ṣe é, ó máa ṣe é, torí olùpèsè ni Ọlọ́run wa. Fún 40 ọdún, ẹ̀yin ọmọdé, fún 40 ọdún làwọn ọmọ Ísírẹ́lì náà fi jẹ mánà nínú aginjù. Ah, wọ́n fún wọn ní agbára. Mánà yìí jẹ́ agbára fún wọn, ó fún wọn ní okun. Wọ́n fi ọjọ́ kan ṣe àìsàn. Tí ẹ rí pé Ọlọ́run wa yìí, Ọlọ́run alágbára ni. Aṣọ wọn tán wọ̀, aṣọ wọn ò gbó rárá, bàtà wọn ò dẹ̀ fàya. Ah, Ọlọ́run ìyè, Ọlọ́run ìyanu, Ọlọ́run aláàánú lọ́lọ́run wa tá à ń sìn. Kò sí ohunkóhun tá a bá béèrè lọ́wọ́ ẹ̀ tí ò lè ṣe fún wa. Kò sí nǹkan tá a fẹ́ gẹ́gẹ́ bí ọmọdé tó bá fẹ́ ìrànwọ́ látọ̀dọ̀ Ọlọ́run, gbàdúrà, sọ fún Jésù. Bóyá nínú ilé ìwé ẹ̀kọ́ ẹ ló ní wàhálà kan, bóyá pẹ̀lú ìṣirò àbí èdè òyìnbó, ìwọ ṣáà kúnlẹ̀ kó gbàdúrà, kó sọ fún Jésù. Jésù wa máa dáhùn, Ọlọ́run máa dáhùn gbogbo àdúrà. Kí Jésù ọmọ Ọlọ́run jọ̀ọ́ kó wá dáhùn gbogbo àdúrà wa lówùúrọ̀ yìí. Bí ẹ̀kọ́ wa bó ṣe rí nìyẹn. Kókó mélòó la a ní àwọn kókó tá a fẹ́ kọ́ nínú ọ̀rọ̀ yìí, nínú ẹ̀kọ́ wa tèní yìí? Tá a bá wò ó dáadáa, a máa rí i pé nínú ẹ̀kọ́ wa yìí, Ọlọ́run pèsè fún àìní àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run olùpèsè. Kò sí ohunkóhun gẹ́gẹ́ bí àkọ́sórí wa. Ó ní ohunkóhun tí ẹ̀yin bá béèrè lórúkọ mi, èmi ó ṣe é. Kò sí bí nǹkan náà ṣe le tó tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run. Bóyá kó ọgbọ́n fún ẹ, bó wà ní kíláàsì ẹ, o ò mọ̀wé dáadáa. Bóyá ìwọ ló ń ṣe, ìwọ ló ń rúpò ní kíláàsì. Tó bá lówùúrọ̀ yìí, tó bá kúnlẹ̀, tó gbàdúrà, tó sọ fún Jésù pé ó ti tó gẹ́, mo fẹ́ kó ṣí mi níyè, mo fẹ́ kó gbà mí. Jésù máa ṣe fún ẹ o. Ṣé o nígbàgbọ́ bẹ́ẹ̀? Jésù máa ṣe lówùúrọ̀ yìí. Kò sí nǹkan tọ́lọ́run ò ní ṣe fún ẹ. Kókó kejì tá a tún fẹ́ kọ́ nínú ẹ̀kọ́ wa yìí ni pé ká máa kùn. Ah, ẹ̀yin ọmọdé, inú Ọlọ́run ò dùn sí rárá rárá. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí kíkùn tí à ń kùn rárá rárá. Ọlọ́run fẹ́ ká máa kùn. Tá a bá ní ìṣòro, tá a bá ní wàhálà, tá a bá ní gbọ̀n, Ọlọ́run fẹ́ ká sọ fún òun. Pé ó ní nípa ká fi ìbéèrè wa, ká fi wọ̀n. Tá a bá ní ẹni wàhálà, ká ṣàkúnlẹ̀, ká gbàdúrà, ká nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, torí Ọlọ́run wa yìí, Ọlọ́run alágbára ni. Gbogbo nǹkan tá à ń sọ yìí, tá a fẹ́ kó ṣe, kọ́lọ́run máa ṣe fún wa. Ọlọ́run fẹ́ ká súnmọ́ òun, ká wá sọ́dọ̀ òun, ká gbàdúrà, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ká kúnlẹ̀, ká sọ fún Jésù pé mi ò ní dẹ́ṣẹ̀ mọ́ o. Jésù jọ̀ọ́ wá gbọ́kàn mi là. Tí Jésù bá gbọ́kàn wa là, tá a nígbàlà, tó nígbàlà nínú ọkàn ẹ, gbogbo ohun tó bá fẹ́ pátá, ó ní ká tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo. Gbogbo eléyìí tó bá kù, Ọlọ́run máa fi kún fún wa. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa yìí mu.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo
Ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ tó ń bọ̀, omi tú jáde láti inú àpáta. Ibi kíkà wa la máa rí nínú ìwé Ẹ́kísódù orí 17 láti ẹsẹ̀ 1 títí dé 16. Àkọ́sórí: bí òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kí ó tọ̀ mí wá kí ó sì mu. Ìyìnrere ti Jòhánù orí 7 ẹsẹ̀ 37. A dúpẹ́ fún àsìkò yìí. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní agogo 8:30 fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa kí ó bùkún fún yín. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run, a dúpẹ́ fún ẹ̀kọ́ iyebíye tí ẹ kọ́ wa lówùúrọ̀ yìí. Jésù ọmọ Ọlọ́run, jọ̀ọ́ wá gbọpẹ́ wa. Ọlọ́run olùpèsè, jọ̀ọ́ wá pèsè fún gbogbo àìní ayé wa. Ọlọ́run alágbára, ẹ wá fún wa ní ìgbàgbọ́ ààyè. Gbogbo ẹ̀mí tí máa ń kùn, Jésù mímọ́ bá wa fẹ̀jẹ̀ rẹ̀, bá wa fi gbá dànù. Gẹ́gẹ́ bí ọmọdé olùgbàlà ọ̀wọ́n, ẹ wá ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká lè fi ọkàn wa àti ayé wa, ẹ jẹ́ ká lè fi sìn yín. Ẹ wá gba ọkàn wa là ní ìkẹyìn ká lè bá yín jọba. Jésù Olúwa wa. Àmín.